Ọlọ́run ló lọ́pẹ́.
Àlè fẹ́ lòmíì.
Ọlọ́run ló lọ́pẹ́.
Lórí ayé mi.
Lórí ayé àwa.
Àtayé tèmi náà.
Lórí ayé àwa.
Ibi tó bá mi dé.
Ibi tó bá wa dé.
Ẹ tí ṣe kẹ̀kẹ́ sà.
Ibi tó bá wa dé.
Lójú aláròpin.
Lójú aláròpin. Lójú aláròpin.
Ibi láyé retí.
Ibi láyé retí.
Ọlọ́run ni òjò rí bẹ́ẹ̀.
Ibi láyé retí.
Kò fọ́ta lọ́rọ̀ sọ.
Kò fọ́ta lọ́rọ̀ sọ.
Ó padlock ẹnu wọn.
Kò máa fọ́ta lọ́rọ̀ sọ.
Ẹ wá bá mi ra bàbá fólú.
Ẹ wá bá wa ra bàbá fólú òye.
Kàbíyèsí o.
Ẹni tó fẹjọ́ wa rò ó ṣe.
Ẹni bá wá láti Èkó ní òní federal ló ti dé. Ẹni bá wá láti Àbújá ní ìsìn nǹkan òun náà dé láti fẹ́. Ẹ bá ń kí àwọn tí ń gbọ́ wá lé.
Fún gbogbo èèyàn tí ń bẹ nílé, ó kọ̀ mí ní Dókítà Ọlámídé MC tó gba ski yaski biski yaski yagba yaski, entertaining, refreshing and tantalizing, olórin ẹ̀mí tó dáńtọ́ ààrẹ mẹ̀kúnnù káfàtọ́ níjọba of ìjọba kingdom.
Ìjọba tán. Inú Messi àti Ronaldo, ta lè fẹ́ràn jù?
Ronaldo ni.
Ronaldo ni.
Bàbá go ni, bàbá go ni Ronaldo. Anywhere you go, Follow come ni.
Ronaldo. Kò sí oníbàárà rẹ̀.
Follow come charger ni, kò ń tètè ń bàjẹ́. Ó máa yọ bẹ́ẹ̀ ní díje ni àkúbè ńlá tó san san yẹn ni.
tó wú Dáadáa. Ọ̀dà bó ṣe ń lọ nìyẹn. Dókítà Ọlámídé láti Kaftan TV ní ìlú Àbújá, àbí ti Èkó tàbújá ni?
Àbújá ni.
Kaftan tàbújá wa ní káàdì Fresh FM lónìí. Àkókò tí kó mi nípa pa mọ́ra dáadáa dáadáa. Ẹ mo fẹ́ sọ owó ọ̀rọ̀ kan pẹ̀lú nǹkan tí bàbá tó sọ pé òṣèlú ní àjọ NFF náà ń tì bọ gbogbo nǹkan jù bí bọ́ọ̀lù Nàìjíríà ṣe lọ. Ìmọ̀ràn wo lẹ ní fájọ NFF pẹ̀lú bọ́ọ̀lù Nàìjíríà báyìí?
Nǹkan tí NFF nílò láti ṣe ni pé wọ́n nílò láti gbàmọ̀ràn àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n mọ̀ nípa bọ́ọ̀lù dáadáa. Ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń kó sí ipò nínú àjọ NFF, ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ àwọn tí olóṣèlú tì lẹ́yìn. Tá a bá yọ tòṣèlú kúrò nínú àjọ NFF, wàláì tàláì, á dáa pin. Àmọ́ òṣèlú tí ń tì bọ́, àwọn tó yẹ kí wọ́n fi síbẹ̀ wọn ò fi síbẹ̀, àwọn tó yẹ kó gbapò gan wọn ò pa. Ń gbọ́dọ̀ yẹ pé tó jẹ́ mínísítà wa gan, ògo ni fọ́lọ́run lókè ọ̀run lọ́rọ̀
Àgbẹ̀ ni ọ́.
Ọlọ́run ló lọ́pẹ́.